Adékúnlé.
Ìfẹ́ mi.
Ó lọ́rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ.
Irú ọ̀rọ̀ wo ni ọ̀rọ̀ náà ń gbọ́?
Nípa Rótìmí ni.
Rótìmí, kí ló ṣe Rótìmí?
Kò sí, mo kàn fẹ́ ká pààrọ̀ ilé ẹ̀kọ́ ẹ̀ ni.
Kí ló ṣe ilé ẹ̀kọ́ tí Rótìmí ń lọ?
Kò sí nǹkan kan. Mo kàn wò pé ká pààrọ̀ ẹ̀ sí èyí tó dáa ju tìyẹn lọ ni.
Bí mo ṣe ń wò yìí, á jẹ́ pé o ti ní ilé ẹ̀kọ́ kan lọ́kàn tó wù ẹ́ tó fẹ́ kó máa lọ.
Aha, bẹ́ẹ̀ ni o. Ilé ẹ̀kọ́ Alfred ni.
Eh?